Bàbá wa Aláàfin Ọ̀yọ́, wọ́n ti gbé gómìnà Ṣèyí Mákindé lọ sílé ẹjọ́. Bẹ́ẹ̀ ni, wọ́n ti gbé wọn lọ sí ilé ẹjọ́ tó ga jùlọ. Wọ́n lẹ́jọ́ yẹn ti wà nílé ẹjọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé wọ́n gbọ́dọ̀ fi Alágọ̀ Ọ̀já jẹ. Ohun tí Aláàfin Ọ̀wọ́ Adé bá ń lẹ̀ ó ní wọ́n ń gbégbèsè lé lórí. Kí ni wọ́n bá ń lẹ̀? Òun náà ni wípé wọ́n lálàáfin àná ló ti lọ ilé ẹjọ́, sòkì sàwọn lọ́bẹ̀rẹ̀. Aláàfin àná ń lọ lọ ilé ẹjọ́ pé wọ́n ti lọ sí High Court, ó dà pé wọ́n ti appeal. Tẹ́ bá gbọ́ nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan wípé wọ́n ti jẹ Alágọ̀ Ọ̀já tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti jẹ Alágọ̀ Ọ̀já. Ntí bàbá sọ fún mi lọ́dún tó lọ ni pé kódà gan wọ́n ti promote àwọn sí second class ọba. Kí wá ló dé tẹ́ẹ̀fì tí ìgbàdé? Wọ́n ní bàbá wa Láàfin àná ní ó jẹ́ káwọn ó ṣèwúyè. Ok, kí wá la wá fẹ́ ṣe? Wọ́n ní àwọn nígbàgbọ́ wípé Aláàfin tòní yóò fáwọn láàyè, torí pé àwọn wà nínú ẹni tó support Aláàfin òní, ń pé à tán bá mú wọn, wọn ò sí èèyàn mú láti jọba. So làwa retí retí létí tó di ṣeṣere nbí wọ́n fọkàn sí, ibi wọ́n fojú sí ọ̀nà gbabẹ̀, ibi àfojú òpó sí ọ̀nà ọ̀bábẹ̀ lọ mọ́. Ẹni tí wọ́n rò pé yóò ràn wọ́n lọ́wọ́ ló ń dìde takò wọ́n yìí. Gómìnà Ṣèyí Mákindé, in fact, ọba tó jẹ tìlú tòrò, orúkọ rẹ̀ ò ní parẹ́. Gómìnà Ṣèyí Mákindé gbìyànjú gan. Ńgbà tí wọ́n wá lọ ilé ẹjọ́ yìí, ṣé ilé ẹjọ́ máa fẹ́fọ́ wọn àbí ò ní fẹ́fọ́ wọn? Unfortunately, èmi kọ́ ládájọ́, èmi kọ́ làwọn agbẹjọ́rò, èmi sì kọ́ ní ilé ẹjọ́. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé ètò tí ń lọ pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé kò lè dúró. Whatever tí ó bá ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀, wọ́n gbadé fáwọn tí wọ́n fẹ́ gbadé fún. Báláàfin bá lọ ilé ẹjọ́ lórí àwọn Ọ̀yọ́mèsì, a lè pé wọn ò dayò pa o, bóyá wọn yanjú ẹ̀ láàrin ara wọn tìwé nùbí. Bí ọ̀rọ̀ Ọ̀yọ́mèsì bá wá wà nínú tán gbé lọ ilé ẹjọ́ gíga jùlọ, Supreme Court, ó túmọ̀ sí pé àwọn Ọ̀yọ́mèsì náà ti fẹ́ dádé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rọ̀ wọn ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí a kì í rà kógun lépín kálọ̀rọ̀ Alágọ̀ Ọ̀já nìkan ní bẹ́ẹ̀lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó nìkan ni wọ́n gbé lọ Supreme because ó ní wọ́n ti ń rò bọ̀. Bọ́ bá wá jẹ́ pé ọ̀rọ̀ àwọn Ọ̀yọ́mèsì ò sí ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò lè ṣẹ̀ṣẹ̀ fi kún ní Supreme. Ntẹ́ ẹ̀ mú mẹ́jọ ní High Court kò sínú ẹjọ́ yín ní appeal, ẹ̀ lè mú wọnú ẹjọ́ ní Supreme. Bóyá táwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n jó nímọ̀ òfin bá tún wá wà là wá lọ́yẹ̀ o, sẹ́mọ̀ pé yẹn dàgbà sí tí ọ̀bá mọ̀, èmi ò nímọ̀ nínú òfin. Pápá jẹ́ kí n sáré ka ṣé suitcase ni àbí suit kínní? Kì í ṣe suitcase. The Supreme Court of Nigeria, sitting in Abuja, has been asked to restrain the Oyo State government from creating, recognizing or elevating the chieftaincy stool of Baale Àgọ́ Ọ̀já. Kí ló dé? Ẹ fẹ́ káwọn onílé ọjọba ni? Pending the determination of an appeal before it. In a motion on notice dated January 30, 2026, and filed in appeal number SCSC/404/2018, the Alaafin of Oyo is seeking orders of interlocutory and mandatory injunctions against the governor of Oyo State and the Attorney General of Oyo State. The motion brought pursuant to Order 2, Rule 28 bracket 1 as amended of the Supreme Court Rules 2014 bracket as amended and the inherent powers of the court under section 6 bracket 6 bracket B of the 1999 Constitution. 6. To halt all actions relating to the Baale Ago-Oja chieftaincy pending the final determination of the appeal. The suit was instituted by the late Aláàfin of Ọ̀yọ́, Ọba Lamidi Adeyemi, The Alaafin is asking the apex court to restrain the governor and the attorney general from creating or recreating, establishing or re-establishing the chieftaincy stool of Baale Ago-Oja and from appointing, approving or recognizing Alhaji Ganiyu Busari as holder of the stool. He is also seeking an order restraining the state government from recognizing or further recognizing, dealing or further dealing with Busari as Baale Ago-Oja, as well as stopping any elevation of the chieftaincy from Part 3 bracket minor chief to Part 2 bracket recognized chief. Ẹ ti rí pé nǹkan bẹ àgùntàn tó mẹ́ẹ̀nù. In addition, the applicant is asking the court to restrain the respondent from, and I quote, installing or crowning the appellant as the Ọlọ́jà of Àgọ́-Ọ̀já. Irọ́ àti ẹ̀fọ́lọ́jà gan, Aláàfin Ọ̀já, Aláàfin Àgọ́ Ọ̀já of Àgọ́ Ọ̀já on February 13, 2026. Àtìmọ́yè yìí jẹ́ ìwọ nà ìwọ ń pápá ìwọ nà. Ṣèyí Mákindé àmọ́yè yìí jẹ́ ìwọ nà ìwọ ń pápá ìwọ nà. Aliaji Busari Ganiyu ẹtìmọ́yè yìí jẹ́ ìwọ nà ìwọ ń pápá ìwọ nà. On February 13, 2026, at Olivet High School, Oyo, or at any other venue whatsoever. The motion further urges the Supreme Court to set aside Oyo State Gazette, can set aside Oyo State Gazette number 01, volume 50 of January 17, 2025, and I quote, insofar as it relates to the elevation of the Baale Ago-Oja chieftaincy. The Alaafin, through his counsel, Adeola Omotunde SAN, argued that the chieftaincy stool of Baale Ago-Oja was declared non-existent by the Oyo State High Court in the judgment delivered on July 31, 2007. Kí ló dé tí àwọn èèyàn ń jàgbọ̀n ní èsín lọ́bẹ̀ gan? Ọ̀rọ̀ yìí tó ti ṣẹlẹ̀ láti July 2007 lẹ́tún mú wọlé ní 2016. Àwọn èèyàn tó nílẹ̀ wọn kí wọ́n kàn dé adé, wọn ò sọ pé àwọn fẹ́ gbalẹ̀ Ọ̀yọ́. Àgọ́ Ọ̀já nìkan wọ́n fẹ́ dé adé sí sọ́pọ̀ jù ń táwọn tó nílẹ̀ lè béèrè ni. The best thing fáwọn yẹn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé káwọn náà lọ ilé ẹjọ́ kán ó lé kó lórí ilẹ̀ wọn. Bóyá yẹn máa settle gbogbo nǹkan tí ń bẹ ńlẹ̀ yìí, because mi mọ ìnira tí adé Àgọ́ Ọ̀já fẹ́ mú bá láàfin rẹ̀. Mi mọ ìnira tí adé Àgọ́ Ọ̀já fẹ́ mú bá wọn. Mi mọ yàtọ̀ tó fẹ́ yàtọ̀ ní orúkọ Aláàfin, yàtọ̀ sí pé yóò tún forúkọ Aláàfin lókìkí, yóò forúkọ Aláàfin ní kìmí, yóò jẹ́ kó kálàfin kórúkọ Aláàfin ó tún rinlẹ̀, kó yẹ Aláàfin ó tún wuyì, kí Aláàfin ó tún lọ́mọ tó pọ̀ lẹ́yìn. Kò tí ì yé mi rárá rárá, kò mi ò understand. A decision affirmed by the Court of Appeal, Ibadan Division, High Court lọ́yọ̀ọ́, Appeal Court nìbàdàn, on December 8, 2017, in appeal number CA/1/90/2008. According to the motion, and I quote, "Any attempt to revive, recognize, or elevate a chieftaincy stool already declared non-existent by courts of competent jurisdiction amounts to a disregard of subsisting judgment and is capable of prejudicing the appeal now pending before this honorable court. The applicant therefore urged the apex court to, and I quote, "grant the reliefs sought and make such further orders as this honorable court may deem fit in the circumstances of this case." The appeal and accompanying motion are yet to be fixed for hearing. God bless you, Mr. Adetoye. God bless you, sir. The appeal and accompanying motion are yet to be fixed for hearing. Meanwhile, counsel to Alaafin of Oyo as writing to Governor Seyi Makinde, warning that the proposed installation and coronation of Busari as Oloja of Ago-Oja were amount to, and I quote, "an illegality and a contempt of court." Well, ẹ̀já wá wo ntí yóò ṣẹlẹ̀.
Bí gómìnà Ṣèyí Mákindé tó bá padà gbadé lágọ̀ọ́ Ọ̀já lórí tí wọ́n wá ṣèwúyè ní Olivet Baptist High School lọ́jọ́ 13 táwọn lọ́ọ̀kan yìí, tí yóò sì ṣeé ṣe bẹ́ẹ̀, táwọn máa kọrin àmóye àwa tí mòye jẹ náà sóye, àwa tí mòye jẹ náà o sóye, àwa yìí ṣe àwa yìí ṣàròyé mọ̀mọ́ jẹ́, àwa tí mòye jẹ náà, àwa tí mòye jẹ náà sóye, àgọ́ ọjà tí mòye jẹ náà o sóye, ẹ̀yin yìí ṣe ẹ̀yin ṣàròyé mọ̀mọ́ jẹ́, ẹ̀yin tí mòye jẹ náà, Alhaji Ganiu, ẹ̀ tí mòye jẹ náà oyè, ẹ̀yin tí mòye jẹ náà o, ẹ̀yin yìí ṣe ẹ̀yin ṣàròyé mọ̀mọ́ jẹ́, ẹ̀yin tí mòye jẹ náà. Ok, wọ́n ń díẹ̀ gómìnà. In the letter dated February 8, 2026, and addressed to the governor at the governor's office, Agodi, Ibadan, Adedola Omotunde SAN and Co. drew attention to the planned coronation scheduled for February 13, 2026, at Olivet High School, Oyo. The lawyers reminded the governor that the chieftaincy title of Baale of Ago-Oja had been the subject of prolonged litigation, culminating in judgment of both the High Court and the Court of Appeal, while declared the stool non-existent. Ẹ̀rí àwọn afíàjẹmọ́fíayó tí ń fúnni lóko òdí ọ̀pẹ́ ro, àwọn jọmọ́ ṣòwò mọ́jọmọ́ jèrè, jọmọ́ jèrè mọ́jọmọ́ kéré délé nílé ayé rọ́tà wa yìí, tó jẹ́ pé abúlé ko tílé tí ń bẹ́ ń bí òpó gún wọ́n ń dádé. Ẹ̀ ń wá ṣe lóore tó sì ràn baba ńlá baba yín lóore, tó mú wọn kúrò nípò alárìnkiri, tó wá pé ó da náà ojú ní rójú ṣàánú ń bó ní kó fi lọ balẹ̀ bàbá rẹ padà ní jókòó bímọ bá wa gbé. Ẹ sì lo ọgbà àlùmọ̀kọ́rọ́ yín, ọgbà àlùmọ̀kọ́rọ́ yín, ọgbà àlùmọ̀kọ́rọ́ yín, ẹ̀yán ń ke ẹ̀gbọ́n, ẹ̀yán ń ke àbúrò, ẹ̀ wá máa rí àmọ́ wọn mọ́ wọn babẹ́. Ẹ̀ wá ní ẹjẹ́ àṣàgọ́ ìdọ̀yọ́, àgọ́ ọ̀já wá dàgọ́dọ̀yọ́. Ńgbà tẹ́ rí i pé gbogbo ayé òwò bíi tẹ́ wà, ẹ̀ wá dọ́gbọ́n yí àgọ́dọ̀yọ́ sí Ọ̀yọ́ Àtìbà. Ẹ tún lo eléyìí fúngbà díẹ̀, gbogbo ayé ọ̀fọkàn sí, ẹ tún fòfẹ̀rẹ̀, ẹ tún sọ di Ọ̀yọ́ Aláàfin. Ẹ̀hàn tó wá nílé tó nílẹ̀ tó nílùú ní wá ní ọ̀dà náà o. Bẹ́ẹ̀ àlèyé ẹni bá ti ju bàbá ẹni lọ, àádá pè ní a mọ̀ pé àlágbára tó yín, àlówó tó yín, àléèyàn tó yín, a sì ní bàbá ń gbẹ́jọ́, ṣùgbọ́n láàyè wa kó tó pò yín náà, ẹ̀já dádé ń bẹ̀. Ẹ tún fẹ́ lo gbogbo agbára yín lé wọn lórí kán mọ́ dádé. Ẹ lọ́ wà ní kóòtù, kò sí ní kóòtù. Irú ta ní lọ́ọ́ withdraw ẹjọ́ ní kóòtù? Ká sọ pé Aláàfin àná gbé lọ sí kóòtù, kó jẹ́ pé ókè wa Aláàfin tòní wá fẹ́ràn àlàáfíà. Bí ẹ ṣe dé òun, wọ́n ti wá pàtàn fún yín, ẹ ti wá bá nù tán wípé ọ̀dà náà, àwọn èèyàn yìí o, àwọn ni wọ́n fúnra wa ńlẹ̀ o. Kò sí tọ́bàdì ńbẹ̀. Tẹ bá sọ pé òkè, kò sí wàhálà, ẹ jẹ́ kí wọ́n dádé tán fẹ́ dé, wọn ò ní di adé sí pálàsì Aláàfin. Wọn ní pálàsì tiwọn lágọ̀ọ́ ọ̀já. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. They cited the judgment of Justice S. Olu Akinola delivered on July 31, 2007 in suit number HOY/46/2006, in which the court held that, and I quote, "The title Baale of Ago-Oja does not exist in Atiba Local Government Area of Oyo State." Wọ́n ti ẹ̀tún ní baálẹ̀ gun òtún exist. Irú ayé ìwà la wá ń gbé? Àwọn tó nílé tó nílẹ̀, baálẹ̀ wọn ò tún exist níjọba ìbílẹ̀ yẹn. Ọ̀dà o, does not exist in Atiba Local Government Area of Oyo State and consequently set aside the approval earlier granted to Busari as null and void. The approval granted. Bàbá yẹn ò parọ́, wọ́n náà ti fà wọ́n joyè tẹ́lẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fi wọ́n joyè tẹ́lẹ̀. Wọ́n ti ní kí wọ́n lọ mọ́ ṣayẹyẹ ìwúyè wọn. Bàbá wa Aláàfin àná ló ní rárá o, àwọn ò ní gbà. Why? Kí ló dé? Wọ́n wá ní kán declare null and void. The court further restrained the Oyo State government from further treating from, and I quote, Further treating, dealing with, presenting or recognizing Busari as Baálé Àgọ́ Ọ̀jà and barred him from, and I quote, parading, presenting or holding himself out as such. Wọn gbọ́dọ̀ recognize wọn gẹ́gẹ́ bí baálẹ̀ gan, wọn dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kán parade ara wọn bẹ́ẹ̀ mọ́. Okay, although Busari appealed the decision, the Court of Appeal dismissed the appeal on December 6 or December 8, 2017. According to the letter, Busari subsequently appealed to the Supreme Court, but, and I quote, has since abandoned the appeal by failing to file his brief of argument since the transmission of the record of appeal in 2018. Despite the pending appeal, the lawyers alleged that the Oyo State government issued Busari a fresh approval letter. Ńgbà tán mọ̀ pọ́wọ́ tiẹ̀, ńgbà tíjọba mọ̀ wípé tọ́ sí wọn, ńgbà tíjọba mọ̀ wípé à ń yàn wọ́n jẹ ni, kí ló wà nínú adé dídé? Kí ló wà nínú ìwúyè? Kí ló wà nínú bíbèrè ẹ̀tọ́ ẹni? Government mọ̀ wípé kíní yìí tọ́ sí wọn, ẹ̀tọ́ wọn ni, wọ́n fi ń dùn wọn ni, ẹ̀jẹ̀ ayọ̀ǹdẹ̀ ẹ̀ fún wọn. Ńlọjẹ́ kán tún fún wọn ní fresh letter bí alá approve yín sẹ́. Ó dáa o. Despite the pending appeal, the lawyers alleged that the Oyo State government issued Busari a fresh approval letter and later elevated the chieftaincy through Oyo State Gazette. Bàbá yẹn sọ fún mi sẹ́, wọ́n ní wọ́n ti promote àwọn, wọ́n ti wúyè o. Lẹ́yìn ìgbà tán fi wọ́n jọba sẹ́, wọ́n ti promote, wọ́n ti elevate wọ́n sí second class. This same bàbá àgọ́ ọ̀já yìí, he told me pé wọ́n ti elevate wọ́n á ní agilódé tán jẹ́ kẹ́ wúyè ohun ẹ jẹ́ káwà ó fù pé lásìkò ilẹ̀ máa dádé. Ohun èèyàn lóhun Ọlọ́run, ohun èèyàn lóhun Ọlọ́run. Mọ̀mọ́ bàbá ní ẹ ràn mí lọ́wọ́, mo lé mi wú àmà ẹ̀ ìyẹn apákan mi kò sí agbára kan tí mo lè sá, kò sọ́nà kan tá a fi lè ràn yín lọ́wọ́ ju bá a ṣe ń sọ síta yìí náà lọ. Gómìnà Ṣèyí Mákindé sì délé tí gbẹ́bẹ̀ gbáròyé bí Olódùmarè, wọ́n sì gbọ́ ẹ̀bẹ̀ àwọn àgọ́ ọ̀já. Wọ́n wá múra ọjọ́ ẹ̀yẹ wọn, wọ́n fi sọ́jọ́ Sátidé tí ń bọ̀ yìí, ṣé Friday ní 13? Wọ́n fi sọ́jọ́ Friday tí ń bọ̀ yìí. Ẹnìkan wá fẹ́ dọjọ́ ẹ̀yẹ wọn rú. Ṣé òjò ní ká tent irú ẹni bẹ́ẹ̀? Sójò ní dápá tí wọn rú? Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ bọjọ́ ọ̀la bàbá ń jẹ́, irọ́ o. Bí wọ́n bá fẹ́ bọjọ́ ẹ̀yẹ wọn jẹ́, irọ́ o. So and later elevated the chieftaincy through Oyo State Gazette number 01, volume 50 of January 17, 2025. They argued that, and I quote, "It is contrary to law, logic, and common sense for a chieftaincy declared non-existent by a court of competent jurisdiction to be resuscitated by executive action." Èmi nígbàgbọ́ wípé gómìnà gẹ́gẹ́ bí chief security officer, olórí ìpínlẹ̀ rẹ̀, ó lè lo discretion láti ṣe many things. Téèyàn bá gbé nǹkan lọ ilé ẹjọ́, tá a sì wò wípé wọ́n yan àyàn yìí jẹ náà ni, agbára lọ́pọ̀ jù, ọwọ́ lọ́kọ̀ ọwọ́, gómìnà lè lo discretion kálàáfíà ó lè jọba. Okay, describing the proposed coronation as particularly troubling. Kí ló dé? Ṣé wọ́n ní kí mọ́tò ọmọ rìn ni? Àbí wọ́n ní kálàáfíà ọmọ kọjá? Àbí wọ́n ní kọ́ ọmọ Ọ̀yọ́ ọmọ rìn? Kí ló burú bí ọ̀rẹ́ mi tó ọ̀rẹ́ mi ọ̀kọlà tí ń bẹ l'Amẹ́ríkà, ó sì ń sọ̀rọ̀ ń jò ní ẹ bàbá mi, bàbá mi alágọ̀ ọ̀já, bàbá mi, ìkan náà ni wà lọ́yọ̀ọ́, ẹ má jẹ́ káwọn èèyàn kan kó sí wa láàrin, ìkan náà ní. Kí ló dé tẹ́ ẹ̀ lọ bá wọn jà ṣàjọyọ̀ kan wà lólífẹ́ Baptist High School, kí gbogbo ọmọ Ọ̀yọ́ wá kúnbẹ̀ bátákún kan ní kí ló dé kẹlẹ́ wá ṣẹ̀yẹ fún bàbá yìí ni pé ó tó bẹ́ẹ̀ lóòótọ́ kájọ kọ́ ọmọ lùpọ̀ bọ́ pé kí ni ìyàtọ̀ nínú Ọ̀yọ́ àtàláàfin àti àgọ́ ọ̀já? Kò sí bẹ́ẹ̀ yóò ṣe kúrò lágọ̀ ọ̀já òun lọ́jà òun tí ò ní kọjá láàfin. Tẹ bá ti kúrò lẹ́yìn palace nísìn, tẹ fẹ́ máa lọ sàlẹ̀ Ọ̀yọ́, ọ̀nà agúnpopo ló wà lọ́wọ́ left, kẹ́ máa lọ sàlẹ̀ Ọ̀yọ́, àgọ́ ọ̀já, nǹkan nǹkan báńbáń, kò jù bẹ́ẹ̀ náà lọ. Kájọ kọ́ ọmọ lùpọ̀ bọ́, kí ló burú ń bẹ̀? Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Okay, describing the proposed coronation as particularly troubling, the lawyers stressed that, and I quote, "You cannot put something on nothing.
Something on nothing. Asao asao now. Something on nothing asao now. Àwọn tẹ́ ẹ bá ń lé, tẹ́ ẹ bá ń lẹ̀, tí wọ́n fún yín nílẹ̀ ní something on nothing. Àbáwọn gangan ní ẹ̀gbìn, ẹ̀yin ní ẹ̀lọ́. Ẹ̀gbìn kì í sì jẹ̀ lọ. Ká ní ẹ̀lọ́ làwọn ni. Mo trust ẹ̀yin Ọ̀yọ́ Àtìbà, ẹ ti lé wọn jìnnà tipẹ́tipẹ́, ẹ ti lé wọn kúrò lórí ilẹ̀ yín. As in kálẹ̀yìn lẹ nílẹ̀ táwọn àgọ́ ọ̀já wa bá ń bẹ̀, ẹ ti lé wọn dànù tipẹ́tipẹ́. Àbí ká ti sọ pé kán kúrò lórí ilẹ̀ wa, á ti lé wọn lọ. Okay o, you cannot put something on nothing and expect it to stand. Ah, eléyìí ti stand already o. They disclosed that the impending coronation compelled them to approach the Supreme Court. God bless you, sir. Olóyè Aliu, God bless you, sir. N ò ní wáyìntì. Okay, capital of Nigeria move from Calabar to Lagos and to Abuja. Can you imagine? Sódì agbára Abuja kù ni. Does that remove the power of the president of Nigeria? God bless you, sir. God bless you, sir. Capital Nigeria tẹ́lẹ̀tẹ́lẹ̀, Calabar ló wà. Láti bẹ̀ wọ́n gbé wékòó. Èkó nìsín wọ́n gbé lọ Abuja. Kò yọ kúrò nínú iyì Calabar, kò yọ kúrò nínú agbára Èkó, kò yọ kúrò nínú agbára rẹ̀. Ẹ jẹ́ akọ́mọlùpọ̀ bọ́. So, okay, they disclosed that the impending coronation compelled them to approach the Supreme Court for interlocutory relief, urging the court to restrain the state government from proceeding with the installation, appealing directly to the governor. Ẹ má appeal sí governor, ẹ jẹ́ á pàdé ní kóòtù. Appealing directly to the governor, they warned that proceeding with the coronation will portray the Oyo State government as, and I quote, "a lawless government with no respect for the rule of law and the judgments of the courts. We do not want to embark on any step capable of ridiculing or embarrassing the Oyo State governor in any way." Embark on it. We want to feel your capacity. We want to see your strength. Ẹgbẹ́ náà wojú gómìnà Ṣèyí Mákindé. Tó bá ti dé Oliver Baptist High School, ẹ fọ́ gómìnà létí. Ẹ jẹ́wọ́ ọmọ ọkọ pẹ́yìn ìsọmọ àlétí, ẹ fọ́ gómìnà létí. Tán bá ti gbádé lórí alágọ̀ ọ̀jà, ẹ ṣí adé kúrò lórí kábíyèsí. Kan ní kí ló dé, kẹ́ ẹ sọ pé ẹ̀yin lẹ mòfin, kẹ́ ẹ sọ pé ẹ̀yin lẹ lòfin, kẹ́ ẹ sọ pé agbára yín tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣe gbọ́? Ọlọ́run ràn yín lọ́wọ́. In any way, the lawyers added, urging immediate action to halt the ceremony. So, copies of the motion filed at the Supreme Court were attached to the letter. All right, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin ìyá àti bàbá mi gbogbo. Ọ̀rọ̀ yọ egbìnrin ọ̀tẹ̀ ni. Bá a ti ń pàkan nìkan ń rú, bá a ti ń gé wọn lọ́wọ́ wọn ń bọ̀ ká. Ọ̀rọ̀ ń wá yé wa ní ìsìn gbangba wípé gbogbo eléyìí tá à ń sọ pé ẹ̀gbọ́n kábíyèsí lè mọ́mọ́ ń bẹ̀, ó lè mọ́nà mọ́ ń pa ẹ̀ ó, bóyá àwọn èèyàn kan ni wọ́n ń tì í, bóyá kinní kan. Irọ́ o, ọ̀bọ ọ̀gọ̀ tínú ọ̀bọ lọ̀bọ̀ ń ṣe ni. Òye ti yé wa dájú sáká, ká má wulẹ̀ pẹ́ sọ mọ́, because òye yé wa wípé ẹni tá a kọ́ níkà tó gbà, ó ní díẹ̀ ìkà nínú tẹ́lẹ̀. Ká ní kábíyèsí ọ̀tẹ̀lé gbogbo kinní yìí, ayébáyé wọn ti bá. Tẹ́nìkan sọ pé rárá o, kò ní ṣeé ṣe. Tẹ́nìkan sì sọ pé ọ̀dà náà, ẹjẹ́ á ṣe báyìí, ẹjẹ́ á ṣe báyìí. Bí bàbá bá ń bọ̀ mọ́ wí tó lòun ò ní gbà, irọ́ o, ìyá ó dẹ̀ pẹ̀tù sí lọ́kàn. Àìlọ́mọ burúkú fẹ́ kùn pàjẹ́ ń bo lè fẹ́ kọ́ ọmọ ẹ̀yọ́ lọ, kọ́mọ́ dàbí ẹni pa àti ìta àfàmọ́ra ẹ̀ ti bá wí, àfọ̀gbọ́n fàmọ́ra náà ni. Bí wọ́n ṣe gbélé ayé lójú tèmi nìyẹn. Kò sílé ayé kankan wókó. There is nothing like do or die, kò gbọ́dọ̀ sí. There is nothing like bá a ṣe ń ṣe ní bó ṣe gbọ́dọ̀ wà náà nìyẹn. Irọ́ o. Àwọn ọ̀jọ̀gbọ́n ní the most constant thing is change itself. N tó n tá à ń ṣe ní ìsìn yóò yí padà lọ́la. Ọ̀yọ́, Ẹ jẹ́ kí Alágọ̀ Ọ̀jà ó dé adé. Àwọn wọn ládé. Ọ̀nà méjì lẹ́gbàá yẹn wọ́n jẹ́ o. Ẹ gba ilẹ̀ lọ́wọ́ wọn, ẹ tún gbadé wọn lọ. Bọ́yẹ̀rù ń báyìí wípé wọ́n sọ pé àwọn fẹ́ gbadé àwọn lọ́jọ́ Friday. No, wọ́n ti ládé mi, wọ́n ti bóyún níyẹn, wọn gbà yẹn mọ́. Bóyá yẹn lẹ̀rú ń báyìí sí pé wọ́n máa ní káwọn ilé wa dádé nìsín, kọ́mọ̀jì lè tán fún wa náà máa fẹ́ sọ pé àwọn fẹ́ gbà padà. Wọ́n béèrè yẹn mọ́. Ẹ fọkàn yín balẹ̀, wọ́n gbadé wọn, wọ́n gbadé lọ́wọ́ yín mọ́. Wọ́n ti ládé mi ń tilẹ̀ ń tọ́lọ́run, wọ́n ládé mi, wọ́n ti bóyún nìyẹn, wọ́n ti bóyún nìyẹn. Àwọn aládé mi wà lè sọ pé àwọn fẹ́ wá gba nǹkan àwọn o. Bóyá kẹ́yìn ló tètè lọ, ẹ tètè lọ sọ́dọ̀ àsìndẹ̀mọ́dé kan bá ń sin adé. Jokes apart, Alágọ̀ Ọ̀já ọ̀fàgọ́ Ọ̀já, pẹ̀lú ògo Ọlọ́run, bàbá yìí ó jẹ́ kò sì ní í hun wọ́n. Àjẹgbẹ́mì tí gún jẹgbọ́ jẹbọ ni wọ́n jẹ́. Àjẹgbẹ́mì tí kàlùkàlù ó jowó ni wọ́n jẹ́. Bàbá, ẹ ti dàgbà, ẹ dàgbà yẹ wá ní dàgbà yà. Ẹ jẹ́ lájẹgbó, ẹ jẹ́ lájẹtọ́, ẹ jẹ́ lájẹ fọwọ́ páwú, ẹ jẹ́ lájẹ fèrègì jòbè. Adé ò ní gbóná lórí yín, ìtẹ́ ò ní gbóná mọ́ yín. Ẹ̀tọ́ yín ó padà lágbára Ọlọ́run. Gómìnà Ṣèyí Mákindé yóò dẹ́tọ̀ yín padà lójú ayé yín lẹ́sẹ̀ forí ń gbé adé. Èèyàn ó tàkìsì, èèyàn ó forí gúnlẹ̀ ni o, agbódò ni o, kọ̀kẹ́ anybody. Ntọ́hàn tó dájú ni wípé bóyá sílé ẹjọ́ bá wá sọ pé kí ẹnjìnà Ṣèyí Mákindé ọmọ ṣe lọ́la o, ṣùgbọ́n ní tó kù fẹ́rẹ́fẹ́ yìí tó kù ọ̀túnla ni. Ẹ dúró ná. So ilé ẹjọ́ wá sọ pé kán má dàdé àbí kí gọ́vnọ̀ Ṣèyí Mákindé ó stop níbi tán bá dé. So ọjọ́ ẹ̀yẹ táwọn ẹni ẹlẹ́ni mo ti mọ̀, wọ́n ti mọ̀ pa màlúù báwọn ká ní mo lè dọ́yọ̀ ni kí n lọ sàlẹ̀ yọ, kí n rí jẹ, kí n rí ìjà sun. Unfortunately, bàbá àwọn ò lè wá. Àwọn kan ti dúró pé Awíkonko, forí ìyá rẹ̀ síwájú kó fi ti bá bẹ́ẹ̀ kàn yín, kọ́ ọmọ bọ̀ọ̀lù Lifet Baptist High School bíi tíjọ́ ní wàá á jẹ̀wọ́ fún ọ pé ẹran tán fà báyìí tí ọjà wọn ń pè ná mọ́. Èmi náà sì rèé, ebi Ọ̀yọ́ ò pa mí, àárò Ọ̀yọ́ ò sọ mí. Bẹ́ẹ̀ ni. So pẹ̀lú ògo Ọlọ́run, Àkàndọ̀rọ̀ Awíkonko, ẹ̀yin tí ẹ ra sticker fún mi lónìí, iná ò ní tánwó yín o, mi ò ní wáyé tí o. Ẹ ṣé o, mọ̀mọ́ rírì o. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ra sticker fún mi, ẹ̀yin náà lè rà o. Níbi tẹ́ ẹ ti ń wò mí o, ẹ wò sálẹ̀ rẹ̀, ẹ rí dollar sign, ẹ click lórí ẹ̀, yóò gbé lọ síbi táwọn sticker yìí wà. Tàbí ibi tẹ́ ẹ ti máa rí remix, share, ẹ máa rí thanks ńbẹ̀. Ẹ click lórí thanks yẹn kẹ́ wá ń bọ̀ o. Awíkonko ní personal issue with Aláàfin. Ah ah, no, kí ló dé? Ó mà ṣe o. Rárá, ní personal issue pẹ̀lú bàbá. Rárá o, rárá o, rárá o, rárá o, rárá o. Ọlọ́mọ jàrí, ọlọ́mọ jàrí personal issue. So ẹ̀yin tẹ́ fẹ́ tó wù, tẹ́ bá fẹ́ ra sticker fún mi, ẹ bá mi, ẹ tètè rà fún mi kí n tó máa lọ. Ẹ tètè rà, ẹ bá ń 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 rà. Gbogbo ẹ̀yin tẹ́ ti rà fún mi lónìí, iná ò ní tán wo yín o, àgbà náà ò ní wọ́wọ́ yín o, ẹ nínà kan tán kẹ́ tó rí kan o lágbára Ọlọ́run. Wàhálà àti ìdààmú kéré ó tóbi kò ní mọ̀ dẹ̀dẹ̀ yín. I love you all, I appreciate you all, thanks so much. Ẹ̀yin olólùfẹ́ àti ọ̀rẹ́ mi. Ok, àwọn ará abẹ́ ń fi orí ọká ọmú wọn, forí ọká ọmú. Ẹ̀yin ẹ jẹ́ kí Ṣèyí Mákindé ó dé Alágọ̀ Ọ̀jà ládé, ẹ rí nǹkan tó yóò ṣe, ẹ rí nǹkan tó yóò ṣe fún Ṣèyí Mákindé. Wọn ò ní jọ́ lọ lẹ́ẹ̀kẹta, wọn ò ní dìbò fún lọ́yọ̀ọ́. Ẹ rí nǹkan ká lọ lẹ́ẹ̀kẹta. Mr. Tosin Orogún, ẹ ṣé púpọ̀ sir, God bless you sir. So ẹ̀yin tẹ́ sọ pé wọ́n forí ọkà ọmọ ẹ máa rí nǹkan. Ẹni tí ọmọọba ní fọba ṣeré, ẹ̀yin ọmọ Aláàfin, ẹ̀ mọ ìtàn pè láláàfin, ẹ̀ mọ agbára Aláàfin, ẹ̀ mọ pọ̀ Aláàfin. Ẹ jẹ́ káláàfin ó bínú kó pe Ààrẹ Ọ̀nà Kakanfò, káàrẹ Ọ̀nà Kakanfò.
Káàrí Ọ̀nà Kakanfò kógun lọ sílé ìjọba, ẹ mọ nǹkan tí mo sọ ń parẹ́, ẹ tí mọ nǹkan kan. Aláàfin, ẹ má bínú o. Ikú bàbá yèyé, ọmọ kú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ kú tí kú ọ̀gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ọ̀gbọ́dọ̀ ṣe, ọmọ àkóbálé, ọmọ àdábà òde. Ó ṣe jẹ́ gbogbo wàhálà lọ kó sẹ́yìn lọ́rùn. Olóyè Aliu, God bless you, sir. Ó ṣe jẹ́ pé ọ̀ràn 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 kọ̀tán lọ́rùn tí ọmọ àkóbálé, àdábà òde, ta ni kó bẹ́ẹ̀ nìkan nù yín? Kí lórúkọ ẹni yẹn? Yéè, ó ṣe jẹ́ orúkọ ọ̀ràn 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 ńlẹ̀ yìí ń jẹ́ ọmọ kú. Kò sẹ́ni tí ó gbọ̀kú tí ò ní gbọ̀n jìnnìjìnnì, tí ò ní sá lọ. Bí ẹ bá ti dárúkọ ní ikú nìsín, àyè yẹn aṣọ kà, ẹ rò pé ó ti dé pàkọ́ ni. Ọmọ kú, ọmọ àrùn, ta ni ó gbà kárùn ó ṣèun? Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi jàre. Hey, Prince Adeyemi, God bless you, sir. God bless you, sir. God bless you, sir. Mi ní wáyé tí o.
Bamisco Nigeria Limited.
Bamisco Nigeria Limited, God bless you, sir. Mi ní wáyé tí. So ó ṣe wá jẹ́ gbogbo àwọn orúkọ tí ò wúlò yẹn, tó bá jẹ́ mi tó àwọn ìran kan wà tó jẹ́ pé àwọn nǹkan kan bẹ nínú orúkọ wọn tí ò bá gbà mú mọ́, wọ́n ti dọ́gbọ́n erase ẹ̀, wọ́n ti gbé kúò, wọn ò jẹ́ kó wà nínú orúkọ wọn mọ́. Ìwo lọmọ kú, ọmọ òfò, ọmọ àrùn, ọmọ àdánù, ọmọ àkúbalẹ̀, ọmọ àdábà òde. Àwọn tó jórúkọ yẹn sẹ́yìn, ó ti wuyì mọ́ wọn lára, kò bá gbà mú mọ́, kò wuyì mọ́, kò wuyì mọ́. Kéèyàn máa promote orúkọ Ṣàngó gan, ó dáa. Olójú orógbó, ẹlẹ́ẹ̀kẹ́ obì, Mr Samuel Ades, God bless you, sir. Olójú orógbó, ẹlẹ́ẹ̀kẹ́ obì, kí wọ́n máa fi léyìn òkè Aláàfin tàbí Aláàfin gangan lóríkì tó fine, lóríkì tó fine náà ó. Ọmọ láwà ní agogo ọjà, ẹlẹ́wù ẹ̀tù, aboko létí akínmọ̀ọ́rìn, aboko lábojú pa nítorí lóríkì wọn ná.
Oko kan òdòdó.
Oko kan òdòdòdò bí oko tá a gbé jẹ tòlótòló, oko kan òdòdòdò bí oko tá a ti fi ọtí ìbílẹ̀ mú kọ yan gan. Àwọn oríkì yẹn fine, àwọn oríkì yẹn dùn gan. Kíní kan bẹnu oríkì wọn ń bọ̀ o. Kíní kan, ikú tó kú yìí o, asẹ́yìn ló fìyà jẹ. Ìgbà tó mọ̀ pé ò ní, ìgbà tó mọ̀ pé kí lọ dẹ́gbẹ́ mọ́yẹ̀ lóye sí, ìgbà tó mọ̀ pé ò ní kẹ́gbẹ́ járí. Kíní kan tó wà náà tí mo tó máa ń kì wọ́n mọ́ báyìí. Ẹ má bínú jàre. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ok, mọ́mi wọn ni Ògúnṣọlá pé ìyá Aláàfin o, Ògúnṣọlá pé ìyá Aláàfin o, àwẹ̀rọ alágùrè, iye ọ̀wọ́ adé o, ẹ wojú lé ẹrẹ̀ wòde o, ẹ wá lọ wàrà tí Sọlá pé ń dá. Ògúnṣọlá pé ìyá Aláàfin o, Ògúnṣọlá pé ìyá Aláàfin o, àwẹ̀rọ alágùrè, iye ọ̀wọ́ adé o, ẹ wojú lé ẹrẹ̀ wòde o, ẹ wá lọ wàrà tí Sọlá pé ń dá. Àwọn oríkì tó fáyìn tó wuyì wà ń bẹ̀ dáadáa. So kábíyèsí, mo ní gbólóhùn kan péré kí n tó kó tó di pé màá máa lọ. Mo ti ṣàwàdà kọjá, mo fẹ́ sòótọ́ ọ̀rọ̀, gbólóhùn kan náà ni o. Kábíyèsí, ikú bàbá yèyé, n tó wù wá ní kẹ́ ẹ pẹ́ lórí àpèrè àwọn baba ńlá yín. Gbogbo èèyàn mọ̀ wípé ọkàn kan ni mo fi ń sọ gbogbo tí mo sọ yìí. Mo fi Ọlọ́run adẹ́dàá ṣẹ̀dá, ọba tó dá wálé ayé tó lè pa wá ń gbà tó wù ú, mo fi búra pé ọkàn kan ni mo fi ń advice yín báyìí. Ojú ọ̀nà tí ó bá tọ́, èèyàn lè sẹ́rí padà ń bẹ̀. Whatever tí ẹ̀dá bá ń ṣe tí gbogbo ayé fi ń kọ̀yìn sí ni, èèyàn máa ń jókòó sínú yàrá tí ó tún èrò ẹ̀ pa. Then you will now choose another path. Ní àwọn ọ̀jọ̀gbọ́n fi máa ń sọ pé he turns a new leaf. Wọ́n á lọ yà sọ́nà míì. Kò pọn dandan kẹ́ẹ̀gùn lẹ́yìn tí ń bẹ́ ńlẹ̀.
Aṣọ ọ̀gbàlà dá fúngbà ní kẹ́ ẹ fi ṣe. Kò sẹ́ni tó sọ pé kálàáfin ọgbà gọ̀jẹ̀, kò sẹ́ni tó sọ pé kálàáfin ọgbà rí fín. And to the best of my understanding, kò sí ẹ̀dá náà tó fi ẹ̀gbin àti àbùkù lọ Aláàfin rí. Ògiri ló lanu lálàǹgbá fi ráàyè kó sí. Ẹ̀gbá àwọn bàbá wa ni wọ́n ní bí ìgànná bá là lẹ́yìn, atẹ́gùn fẹ́ẹ́rẹ́fẹ́ a máa yọ wọlé. Ìgànná yín ló là lẹ́yìn ní gbogbo atẹ́gùn ìfi ń rọ́ wọlé. Kò yìí ṣe fẹ́ẹ́rẹ́fẹ́, ó ń rọ́ wọlé, àtọ̀tún àtòsí látẹ́gùn gbà wọlé. Ẹ wá wò ó, ogun tẹ́ ẹ jà láyé empire, ogun náà ló tún wọlé wẹ́rẹ́ yìí. Kò sógun tó dàbí ogun ẹnu, kò sí ogun ìbọn ẹ fìbọn fèsì ẹ̀, ogun àdá ẹ̀yìn náà fa tọ̀dọ̀ yín yọ, ogun ọkọ̀ ẹ̀ mọ́kọ̀ tí ń jáde tàbí kẹ́ ẹ mọ́fà jáde. But unfortunately, Adéolúsayọ̀ ti sọ, ó ní ogun ayé àṣé kìí ṣe tìbọn, ogun ayé kìí ṣe tàdá, ọkọ̀ àti ìbọn rárá. Àwọn tí ń lé ní tí ń gbani tá ò lérò rárá, àwọn tí ń ṣe ní tí ń pani tá ò jọ máa jẹ, tá ò jọ máa mu. Bàbá ò dákun dàbọ̀ fọ̀tá hàn wá o láyé. Elédùmarè, ayé mi dọ́wọ́ rẹ o, ajẹ́kọ̀tayọ̀ mi o, lálàlà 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 lálàlà. Eléyìí túmọ̀ sí wípé ogun tí ó ń bá Ọ̀yọ́ fínra lónìí, Ọ̀yọ́ gangan náà ni wọ́n pilẹ̀ rẹ̀. So kábíyèsí, the earlier the better. Ọmọ kékeré ni mí lóòótọ́ o, but unfortunately náà ẹgbẹ́ làjọ jẹ́. Ṣùgbọ́n ní ipò tí tó báyìí bàǹtàbàǹtà tèmi rí kónkóló báyìí, kádàrá lọ́yàn bẹ́ẹ̀, ìṣẹ̀dá ló pin bẹ́ẹ̀, Ọlọ́run tó pin ní òpin dọ́gba. Èmi ò bínú tọ̀dọ̀ mi. Kí ló dé tẹ̀yin bínú tọ̀dọ̀ yín? Ó túmọ̀ sí pé wọ́n fi ń jọba nu ẹ̀ tó wá ń gún àwòrí sẹ́fẹ́ digbákejì Olódùmarè ni. Àwọn kan sọ̀rọ̀ kan, wọ́n ní ipò Aláàfin sí àwọn ọba tó kúnlẹ̀ káàárọ̀ òjíire bíi sánmọ̀ ga sílẹ̀ ló ṣe rí. Ẹ wá rí ipò Ọ̀ọ̀ni sípò Aláàfin bíi sánmọ̀ ga sílẹ̀ ló ṣe rí. Aláàfin iṣẹ́ tá a máa fi wé Ọ̀ọ̀ni, wọ́n jìnnà síra wọn, bàbá sọmọ ni. Àwọn ọba tó kú wá respect Aláàfin, ṣùgbọ́n jọ́tà Aláàfin ti disrespect Ọ̀ọ̀ni làbùkù ti wá ń ráàyè wọlé sáláàfin lára. Mọ̀ bọ́yẹ lè ráàyè ronú sí i, bọ́yẹ lè ráàyè ṣàtúnṣe. Ilé odò àtẹ́kọ́ sínú palace yìí ò lè gbà yín o. Àwọn èèyàn ní toilet lẹ́kọ́. Sorry to use that language, because wọ́n wo ilé odò àti bẹ́ńfẹ̀, wọ́n rí i pé òun gangan tún ní empire báyìí, òun náà ní kingdom. Wọ́n wá wọlé ìtẹ́ ẹ̀kọ́, kò yàtọ̀ sí store kòkó. Ẹ má bínú. So ẹ lọ change orúkọ ẹ̀. Gbogbo àwọn nǹkan tí ó ń kóríṣiríṣi nǹkan wọlé wá báyìí nù, ẹ rè change orúkọ rẹ̀, ẹ yí padà sí Ọ̀rànmíyàn, ilé Ọ̀rànmíyàn tàbí ilé Àtìbà. Ó kọ bàbá yín rẹwà náà, ó ṣe é proud ẹni wáyé tẹ́ fẹ́ kórúkọ Àtìbà ó parẹ́. Ẹ change Ọ̀yọ́ kúrò lọ́yọ́ Àtìbà, ẹ sọ́dọ̀ Ọ̀yọ́ Aláàfin. Ẹ ti fẹ́ pa orúkọ Àtìbà rẹ́ nu. Tán bá pa orúkọ Ògún rẹ́, àní máa rántí ẹ̀. Tẹ́ ẹ bá máa gbé orúkọ Ṣàngó lárugẹ, yóò ti parẹ́. Bí wọn bá máa ṣọdún Ọ̀ṣun lọ́dọọdún, ayé ò ti gbàgbé ẹ̀. Táwọn ọlọ́bàtálá ò bá máa sọ bàtálá ni, yóò ti lọ. Báwọn onífọ̀ bá máa bọ́fá, á ti gbàgbé ẹ̀. Mélòó nínú wa ní lọlé onífá tí ń sọ pé kán yẹ̀ wò kó tó jáde lónìí? Kò sì kọ̀pọ̀ mọ́. Ṣùgbọ́n àwọn onífá, wọn pọ́n nǹkan wọn lé, wọ́n ń gbé lárugẹ, wọ́n ń sọdún fá. Yes, ilé Ọ̀rànmíyàn fine. Mi láìkẹ́ o, ta ló tún sọ ilé báyìí? Ilé ọ̀kàn bíbó. Ẹ má tún, ẹ má bọ̀rọ̀ gidi tá à ń sọ jẹ́ dàrí. Ilé ọ̀kàn bíbá wo? Ilé ọ̀kàn bí ọ̀ exist bí kan tán bá dẹ̀ fẹ́ promote ẹ̀ náà, kán promote ilé ọ̀kàn bí. So like I said, kì í ṣe àwàdà rárá kí kábíyèsí láti redeem iye àtàpọ́nlé wọn. Gbogbo àforígbárí pẹ̀lú gómìnà yìí, ilẹ̀ ò tí ì sú lọ́dọ̀ governor o. Bóyá kábíyèsí mọ̀, bóyá àwọn tí ń tẹ̀lé wọn mọ̀ pé ilẹ̀ ò tí ì sú lọ́dọ̀ governor. Igi tí Ṣàngó bá pa, àpá gbé ni.
Ọlọ́ngbọ́ ìyọ́n tàgìtì yóò forí gúnlẹ̀ ni. Igi tí Ṣàngó bá ṣe kíni apágbé ni. And téèyàn bá wà wò dáadáa, Ògún dá kan kò ìtàn lọ̀rọ̀ yín, ó tún lò Ògún dá méjì. Ẹ̀ṣẹ̀ ń bẹ́lẹ̀ lọ́rùn yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kábíyèsí. Ẹ̀ṣẹ̀ wípé wọ́n yan alága àgbìmọ̀ lọ́balọ́ba, wọ́n pè yín sí ẹ lọ. Ẹ̀ṣẹ̀ wípé wọ́n ṣe ayẹyẹ 50 ọdún tí wọ́n ti dápínlẹ̀ Ọ̀yọ́ sílẹ̀, ẹ lọ. Ẹ tó ń ṣẹ̀ṣẹ̀ míì, ẹ tó ń gbé gómìnà lọ ilé ẹjọ́ pé kó má fa alágọ̀ ọ̀já jẹ. Tálágọ̀ ọ̀já ó lu mọ́tò yín ni, àbólórí kan náà lẹ́ẹ̀jọ́ lò, àbáwọn ìránṣẹ́ kan náà lẹ́ẹ̀jọ́ ní, àbójú ọ̀nà kan náà lẹ́ẹ̀jọ́ gbà, àbórí ìtẹ́ kan náà lẹ́ẹ̀jọ́ jókòó sí, àbówó kan náà lẹ́ẹ̀jọ́ ná, àbówó kan náà lẹ́ẹ̀jọ́ gbà. Mi ò rò pé bàbá alágọ̀ ọ̀já lòun fẹ́ bá ń pín owó nù owó local government. Kílódé ẹ̀jẹ̀ kó gun omi? Wọ́n ń pè èèyàn láyàn kì í sókọ rè. So gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tí ń wá sáyé sí Ọ̀yọ́ kò ní wá mọ́. No, is anything, ah, oh, lóye tí kìíní òkè ń dúró, ó yẹ kí n wò láti bò mí. Is anything wrong in building a house for his father? My father pray for me that no, Oòduà ìṣe bàbá wọn o. Ah, irú kílẹ̀ ni ètò ń sọ, daddy ẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ o. Odùduwà ò kì í ṣe bàbá wọn. Why tí mo fẹ́ build ilé lórúkọ daddy daddy mi tí mi ò mọ̀ rí, instead tó fi yẹ kí n build orúkọ ilé daddy tèmi tí mo mọ̀? Bá mi ni mo mọ̀, mi mọ̀ bàbá wọn, mi mọ̀ bàbá tó bí bàbá wọn. So màá lọ kọ́lé fẹ́ni tí mi mọ̀, tí n fi ilé ẹ̀, tí n mọ̀ bójú ẹ̀ ṣe rí, bóun gangan ṣe rí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Odùduwà ṣe rí sí Àtìbà, ó jìnnà gan síra wọn. The only person tí wọ́n lè promote lọ́yọ̀ọ́, God bless you, Mr. Tunde Babs, mi ní wáyé tìṣà. The only person tí wọ́n lè promote ní Ọ̀yọ́, jokes apart, àwọn ibi tá a ti ń pa lílé èjì irun nìyẹn o. Mo fi Ọlọ́run búra, the best thing tó yẹ kán ṣe lọ́yọ̀ọ́ ni kán promote Àtìbà, because Ọ̀yọ́ tán wà yìí, Ọ̀yọ́ Àtìbà ni. Àtìbà ló sẹ́ẹ́, ìran ọmọ Àtìbà nìkan ni wọ́n sì ń jọba ń bẹ̀. Kò sí nǹkan tó kọ̀ràn míyàn pẹ̀lú wọn rárá rárá. Jokes apart, sísọdún Ọ̀rànmíyàn ṣíṣe wàhálà ni, sísọdún Ṣàngó ó sì make sense. Kí ló dé? Ṣàngó jọba lọ́yọ̀ọ́, Ọ̀rànmíyàn ò jọba lọ́yọ̀ọ́. Táwọn èèyàn bá fẹ́ sọ wọn lọ́rànmíyàn lọ́ba àkọ́kọ́ lọ́yọ̀ọ́. No, Ọ̀rànmíyàn ò jọba lọ́yọ̀ọ́ rárá rárá. Ẹ jẹ́ káwọn tí wọ́n sọ pé mọ̀ tán, àwọn òǹpìtàn gidi kan jáde síta. Tọ́rànmíyàn bá dádé lọ́yọ̀ọ́, Ọ̀rànmíyàn gbádé kúrò létà wá gbádé fún ìjọ òun náà dé ládé sílẹ̀yìn tó dá war camp sílẹ̀. Ókè, wọ́n wá pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ronú pé kán wá déhùn ládé. Àbáwọn ìlú ni wọ́n ronú sí pé ẹja dádé fọ́rànmíyàn. Ọdún mélòó lọ́rànmíyàn ló ń bẹ̀ tó ìpadà wálé? Tán bá dẹ̀ fẹ́ sọ fún wa pé Ọ̀rànmíyàn ò wá sílé, ńbo lọ̀rànmíyàn kú sí? Jagunjagun lọ̀rànmíyàn, kò gbádé kúrò nífẹ̀ẹ́, kò gbádé padà sífẹ̀, ó wá fìjà gba oyè nífẹ̀ẹ́ ni. So now, gbogbo eléyìí tá à ń sọ yìí, advice là ń fúnra wa. Tí n bá fẹ́ promote nǹkan nísìnyí, máa promote orúkọ daddy mi. Yes, ah, mo sáà lọ sí primary school tí mo ti jáde lénìí pẹ̀lú àwọn Awíkonko Development Fans Club. Nígbà tí mo ti wà ní kékeré, mo ti mọ̀ pé daddy mi ní house ńbẹ̀. Dẹ́ mo wá béèrè lọ́wọ́ wọn wípé à ṣé ẹ ti ta house wa fẹ́lòmíì ni? À wọ́n nínú àwọn dùn, wọ́n láwọn ọ̀tá o. Mo dẹ̀ mọ̀ pé ó possible kan máa lò mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n á ní à time yìí o, àṣà làwọn ò fi ṣe o, next time ní town sport. Kò sí nǹkan méjì tí mò ń lọ sí báwọn, mò ń lọ ra house yẹn padà ni, mò ń lọ revive ẹ̀. Ó kọ daddy mi ò gbọdọ̀ parẹ́. So bó ṣe yẹ kí Ọ̀yọ́ náà ò ṣe ṣe nìyẹn. Ó kọ Àtìbà, ó yẹ kó wà important sí, but òye kan náà tún wá yé mi. Àwọn ọmọ Àbáṣà, wọ́n lè mọ́ proud lórí láti promote orúkọ bàbá wọn. Wọ́n ti mọ̀ pé ayé máa bẹ̀rẹ̀ sí sọ̀tàn, wọ́n ti mọ̀ pé ayé ó bẹ̀rẹ̀ sí sọ̀tàn bàbá wọn ní ìsìn pé òjì bàbá yín tó jíwò wá kó lọ, bàbá yín tó kú sórí obìnrin, ó kọ̀ burúkú ẹni bàbá wọn jákù.
Wọ́n ní bàbá wọn jẹ́ àpò, wọ́n lè má lè proud of it. Bóyá àwọn náà bá wò pé àwọn èèyàn mọ̀ sọ pé jàǹdùkú mọ̀ ní terrorist gidi. Yéè, àkàndọ̀rọ̀ Awíkonko, irú ọmọ wo lọ fẹ́ yà yìí? Èmi ni wọ́n ń pè ní ọmọ tánú arúgbó arúgbó bíwe parako yìí bàbá mọ̀gánà. Ọlọ́run ló ní kí màmí ó bí mi, n bá dá nǹkan lẹ̀ sínú ẹ̀. Ọlọ́run yà mọ̀ pé má dàyà ìlà àmọ́ yá jáde fẹ́jú bíi jọ jáde. Ẹ̀hẹ́n, ó ti jáde ọ̀làlàáfíà n bá fi nǹkan ṣe mọ́ mi wàláì. So that is for that. Ọlọ́run nínú àánú ẹ̀ ní kọ́ máa ṣe atọ́nà gbogbo wa o. Ọ̀yọ́, we love you, but you guys, ẹ̀ like ara yín. Ẹ jẹ́ kí alágọ̀ ọ̀jà ó dé adé, yóò ti ẹ̀dá dé already. So bàbá wa Abdulganiu, alágọ̀ ọ̀jà ọ̀fàgọ̀ ọ̀jà, adé ọ̀pẹ lórí o. Bàbá Búsàrí Ganiyu, bàtà ọ̀pẹ lẹ́sẹ̀, ẹ̀sìn ọba ọ̀jẹ̀ kó pẹ́, àwọn olórí ó ṣiṣẹ́ ìgbépẹ́, ìrùkẹ̀rẹ̀ ọ̀jẹ̀ títí tí yóò jẹ dọ́kínní. Ẹ ti dàgbà, ẹ̀ ní dàgbà yà, kẹ́ ẹ pẹ́ bí ewé àpẹ́, kẹ́ ẹ tọ́ bí ewé atọ́, kẹ́ ẹ gbó bí olúgbóngbó ti gbó, kẹ́ ẹ gbó bí olúgbògbò ti gbò, kẹ́ ẹ gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí fọmọ owó Sunday sọ́rùn, ọmọ owó ọ̀hún á jẹ títí ó jẹ dọ́kínní. Kábíyèsí alágọ̀ ọ̀fàgọ́ ọ̀já, bẹ́ẹ̀ bá ló gba ọdún lórí àpèrè àwọn baba ńlá yín, ìní ní ẹ bá ro kúrò ìní òkú, bọ́ bá dọ̀la kọ̀la, bọ́ bá dọ̀la tó kọ̀la, pẹ́pẹ́ lówó ṣe ń lé arọ́, àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà, àlùgbọ́ àlùtọ́ ni gbà á lọ̀pẹ́. Lójú ayé yẹn máa dádé, kẹ́sì lu adé ọ̀hún pẹ́. Jésù Olúwa wa, àmín. Sọlọ́ alánàbí karim sallallahu alaihi wa sallam. Tẹ̀gbẹ́l, Allahu Akbar. Ẹ jẹ́ máa lọ. Mo dúpẹ́ òwúgbọ́ ẹ̀yin tí ẹ bá mi ṣètò yìí. Ẹ ṣé, mọ̀ mọ́ lóore o, mọ̀ mọ́ lóore o. Last Naijadon, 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 God bless you, sir. God bless you, sir. God bless you, sir. Ẹ ní mò ṣe, ẹ ní mọ̀ yẹ, ẹ ní mọ̀ dààmú lágbára Ọlọ́run. So kò sẹ́ni tó fẹ́ ra sticker fún mi mọ́. Ẹ̀yin tó pọ̀ like mi, àmọ́ ti sọ̀rọ̀ tó bí nínú. Bóyá àwọn ọmọ Ọ̀yọ́ lọ́pọ̀ ńbẹ̀, àwọn ọmọ Ọ̀yọ́ ò tó nǹkan kan ńbẹ̀. Gbogbo ẹni tó fẹ́ràn yín pátápátá náà ti rí gẹ́gẹ́ bí aláṣejù. Ọlọ́run, èmi ọmọ pàṣẹjù yín tó báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ayẹ̀ṣẹ̀ wàá rí clearly. Ọ̀rọ̀ tó tún jáde lónìí, ó tún fi káṣejù yín, ó tún fi káṣejù yín. Àwọn ọba kan, wọ́n ń fa àwọn èèyàn jọba, inú wọn ń dùn pé wọ́n ń gbélẹ̀kẹ̀ sáwọn èèyàn lọ́rùn, inú wọn ń dùn pé wọ́n ń gbádé láwọn èèyàn lórí. Inú ń bí ẹ̀yin pé ẹ fẹ́ gbádé léèyàn lórí. Honestly, Aláàfin ló yẹ kó dúró ń bẹ̀, kó dó síwájú alágọ̀ ọ̀já, kó gbé adé lé lórí. Yọ wà on record. Alágọ̀ ọ̀já ó gbadé tètè òní torí ẹ̀ kó wù. Ṣèyí Mákindé ni gómìnà lónìí, àbí yóò kú ń bẹ̀ lọ́la lóòótọ́, ó yé everybody. Kóòtù náà láwà tálágọ̀ ọ̀já ó fi tí wọ́n fi lọ gba ọdún lórí àpèrè wọn, tọ́mọ wọn tààrọ̀ ọmọdọ́mọ wọn tó fi máa gùn ún. Àgbà bẹ́ẹ̀ fúnra wa náà ni, ẹnìkan ò ní sálọ fẹ́nìkan, onílé jọlẹ̀ yín méjèèjì. Onílé kankan wàá jù kan lọ ní. Ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi, ẹ̀yin náà dàgbà. Ok, ah, ta ni tó ń pẹ́ nìkan ló máa lè Ìbàdàn? Ok, ẹnìkan attack mi. Aláàfin ọ̀fàgọ́ ọ̀jà ló yẹ kó jẹ́ sáà. Ẹni tó bá attack ẹjọ́ attack mi, ara gbọ́dọ̀ kan wọ́n náà, ara gbọ́dọ̀ kan wọ́n. Wọ́n sì mọ́ tó ṣubú tẹ̀ wọ́n. Gbogbo eléyìí tá à ń sọ, wọ́n rò páwàdà là ń ṣe. Wọn ò tí ì mọ̀. January làwà yìí, ńgbà tí ó bá di February làwà yìí, ńgbà tí ó bá di December, wọ́n feel it yẹn. Nbẹ tí ní ká alágọ́dọ̀ yọ yín ọmọ lọ sí àgọ́dọ̀ yọ náà ni alágọ̀ ọ̀jà àti alágọ́dọ̀ yọ, alágọ́jọ làwọn méjèèjì. Ẹ ti ní kí kábíyèsí ọmọ lọ sóde mọ́, kán mọ́ lọ sí function mọ́, kán wà nílé. Alágọ̀ ọ̀jà ọmọ represent Ọ̀yọ́ báyìí, kò jù bá náà lọ. Ẹ̀ tán bá fẹ́ ṣe dáadáa, Ìfáníyì Ògúnlọlá, God bless you, sir. Mi ní wáyé tí sir. So tí Ọ̀yọ́ State Council of Obas and Chiefs tán bá fẹ́ ṣe dáadáa, kí wọ́n mú alágọ̀ ọ̀jà wọlé, kí.
Kán fi sì kẹta àwọn Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. So kán jọ máa pín bẹ́ẹ̀ yẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹnìkan ní kẹ́ drop account.
Ok, account number. Ah, God bless you, sir. God bless you, sir. God bless you, sir. God bless you, sir. Ẹnìkan náà dẹ̀ sọ pé kí n máa drop account number. Ń bó ọkàn òsì ń bẹ̀. Program tí mo fẹ́ ṣe ló wà lọ́kàn mi tí mo ti mọ̀ pé àwọn èèyàn mi ó ti máa sùn. Mo ní kí n sáré drop ẹ̀, kí n sáré, torí kò tó bá ti dọ̀la kò ní ìtumọ̀ mọ́. Ah, ó yàn sáré fílẹ̀. Ah, oh, èmi ò tí ì dé position tí mo lè mọ́ sakọ́ n tí ì débẹ̀ rárá rárá. Èmi bò ó. Ẹnìkan ń pè sórí program. Ẹ jẹ́ kí n kọ́kọ́ drop account number mi jọre. So, okay. Hello. Hello, sir. Yes, sir. Ẹ káalẹ́, sir. Mo wà online fẹ́ jọ pápápá ni. Ẹ mo try láti pè padà lánàá, mo rí pé ẹ fẹ́ dá sí program yẹn.
Bẹ́ẹ̀ni, ìjẹ́ wa tún ti ní ọdún wa lọ́tọ̀ mú ní kí n sáré dá sí náà ni.
All right, sir. All right, sir.
Ṣé rí àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn wa lọ́yọ̀ọ́ tí wọ́n ń dánwò?
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ kí gbogbo wa ká wá bẹ̀rẹ̀ sí wá orísun wa.
Ah, báwọn network yẹn ṣe òkú. Okay. Hello, sir. Hello. Ah. Hello, sir. Hello. Ah, tẹ bá láǹfààní àti pè padà, máa pick ẹ. Tẹ bá láǹfààní àti pè padà, I shall pick it. Hello, sir.
Ẹgbẹ̀rẹ́ wẹ kú ètò.
Yes, sir.
Ẹ gbogbo ètò yìí làmì wòlíì gbogbo ẹ kú gbogbo ọlọ́wọ́ a máa wí lórí ọ̀fẹ́ o.
Àmín, sir.
Ṣé ẹ rí ọ̀rọ̀ bàbá Aláàfin ni èmi jáde ní gbogbo ìgbà yìí. Wọ́n ní bí ọkùnrin bá wọlé lọ kálámù tí yóò kẹ́ ẹ̀ bọ́ síta ká wá gbàyàwó ẹ létí. Ìtorí pé ó máa gbàyàwó ẹ létí kò dẹ̀ lè gba lójú òfìfo ló bá lamu tí, torí bí gbogbo lọ́hùn ṣe yẹ bí ò bá wù bàbá Aláàfin ni wọn ò ní ṣe. Wọn ti jáde síta ká ti pariwo mọ́ gbogbo àwọn lèmi ṣe, ṣùgbọ́n òrókò yẹ kí ẹ dákẹ́. Ìgbàlí bàbá Aláàfin tìka rẹ̀ ti dákẹ́, ó fẹ́ kó balara mu òrèwẹ̀, ó ṣe ó fi hàn kóun ló fi rán wọn jáde, torí wọ́n pé ní kéèyàn kí máa ṣe gbogbo ìgbàlè báyìí ti gbẹ́sẹ̀ síbi kan, ó máa ṣẹ̀ṣẹ̀ pé ìṣerú wọn ló yẹ kó máa ṣe gbogbo àmì ṣe. Èmi lérò pé tí mú wọn dé, èmi lérò pé ìfẹ́ náà máa fi lò pẹ̀lú gbogbo àwọn lè wà ní ìjọba lórílẹ̀‐èdè. Àmọ́ olóyè tèmi yémi náà wàá gbé kàyà yìí, ó jọ mí lójú o, torí ẹ̀ ní ìbánáwó ọ̀gbẹ́lì wà ní Amẹ́ríkà ní ìjókòó kémi ṣe ìpele ìṣìjẹ ìlàjú kínní lọ kẹ́ẹ̀dókòó kémi dá gbogbo lẹ̀rú, torí ọ̀rọ̀ ọ̀gbẹ́lì ò yé mi o. Àmọ́ gbogbo ètò lẹ̀mí ṣe ẹ̀ṣẹ́ o, èmi kò máa lù í lọ́gọ́ ẹnu láàkékòó ẹ̀ṣẹ́ o.
Thank you, sir.
Gbogbo
Láwo.
Fún gbogbo àwa ni ò mọ ìtàn lílẹ̀ ni.
Láwo rí láà láwo rí láà dáàdi ṣe ni mo fi gbádùn yìí o.
Ní àmọ́ Ìtòrò wọn ti gbé Sátidé lọ́wọ́ wa, ká gbé Sunday lé wa lọ́wọ́ lẹ̀ lọ́jọ́ pípẹ́, torí àwọn ìtàn burúkú náà tó kò kémi pa kémi lulẹ̀ kémi ṣubú kémi dìde, ìyàwó tí ẹ mọ̀ bí ọ̀pọ̀lọpọ̀ wọn irọ́ náà tó àbúwá ẹ ti pé Ọlọ́run dìde tú gbogbo wọn lọ ẹ̀sìn bá tú gbogbo ọ̀rọ̀ wọn fún ẹ ṣé o.
Thank you, daddy.
Àwa ti ká níbọ̀ lè yọ.
God bless you. Àmín, sir. God bless you, daddy. Mo gbà ẹ ṣé, sir. Hello. Hello, sir. Hello, sir. Network yẹn nílẹ̀ kan.
Network mi, sir.
Bẹ́ẹ̀ni.
Mo ní gbogbo àwa tá a rò pé bóyá Ọ̀yọ́ láti wá.
Okay, sir.
Then tẹ bá wò dáadáa, ó dàbí Ifá tó dá Ọ̀yọ́ sílẹ̀. Tí a bá ní ògúndà kan kò tí ì tán, ògúndà méjì. Ó dàbí tá a bá sọ́ra fún, yóò di ògúndà bèdè, olórí olè ní sí débẹ̀. Ń ló
Ẹ tún ti jẹ́ mi òwú báyìí, ọlọ́mọdé ń bẹ́ network yẹn ni ò dá sa. Joshua, máa ń jẹ́ kí fáwọn ògùn dábèdè kó fọ̀lẹ́ o. Oh my God, network yẹn ni o. 09151479599, 09151479599, nọ́mbà tẹ́ máa pè mí sí nìyẹn, tẹ́ lè pè mí sí nìyẹn, tàbí nọ́mbà mi eléyìí tán pè yìí náà, 09048519362, 09048519362, nọ́mbà tẹ́ lè pè mí sí nìyẹn. Tí n bá rí pè méjì sí, tí n bá sì rí mọ́, kí n máa lọ ilé. Ẹ ti gbìyànjú gan-an, mi ní wáyé tí o lágbára Ọlọ́run ẹ̀ ní nìkan sáyé o. Eléyìí tí mo rí lónìí náà ni mo ní kí n mú wáyé o pé bàbá wa Aláàfin Ọ̀yọ́, wọ́n ti gbé gómìnà Ṣèyí Mákindé lọ sílé ẹjọ́. Bẹ́ẹ̀ ni, wọ́n ti gbé wọn lọ sí ilé ẹjọ́ tó ga jùlọ. Wọ́n lẹ́jọ́ yẹn ti wà nílé ẹjọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé wọ́n gbọ́dọ̀ fi Alágọ̀ Ọ̀já jẹ. Hello,